Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ ká wà careful pẹ̀lú impression tí a máa create fún àwọn èèyàn tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò yé. Ẹ jẹ́ ká wà careful báyìí máa portray nǹkan tí Ọlọ́run fún wa lójú àwọn ọmọ wa tó ń bọ̀. Àwọn iṣẹ́ tá a ti ń ṣe for the past 16 years lórí nǹkan tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá tí wọ́n ti fẹ́ fi ẹ̀sìn dé ojú ẹ̀ bolẹ̀, tó dẹ̀ ń jẹ wá níyà lẹ́nìí. Ara iṣẹ́ tí Olókun Festival Foundation ṣe nìyẹn. Ara iṣẹ́ tó gbé wa dé ìlú Ẹ̀pẹ́ lẹ́nìí nìyẹn. Ẹni tí ò yé wá ní kí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọdọọdún wákàn náà máa ṣọdún ìyá. Nǹkan tá à ń ṣe bíbá ó kọjá ìlú Ẹ̀pẹ́. Àwọn tó mú wa mọ́lẹ̀, tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn tó fi da ilẹ̀ Yorùbá rú, tó yẹ kó fi túlẹ̀ Yorùbá ṣe, torí ẹ̀sìn Kírísítẹ́nì, ẹ̀sìn dáradára ni tí Ọlọ́run lọ́wọ́ sí, tó dẹ̀ ní ìgbàlánú. Ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn dáradára ni tí Ọlọ́run lọ́wọ́ sí, tí ó dẹ̀ ní ìgbàlà rẹpẹtẹ náà nú. Bẹ́ẹ̀ ni tí àbáláyé wo ò rí bọ́ ṣe pé tá a bá ṣe bó ṣe ká ṣe. Àwọn nǹkan tó fẹ́ correct yàtọ̀, ó kọjá ẹ̀sìn. Nǹkan tó fẹ́ correct pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí, ọ̀rọ̀ àṣà wà ń bẹ̀, ọ̀rọ̀ èdè wà ń bẹ̀, àrò aṣọ ó wà ń bẹ̀. Barrister kan represent ọba Langbasa. Tó bá jẹ́ normal day ní tí ìbá yẹn pé wọ́n fẹ́ wá represent ọba lórí cultural event, suit ni barrister máa wọ̀, wọ́n ní wàgbádá. Púpọ̀ nú àwọn àtàwọn àbíbá tí a wọṣọ Yorùbá, tó wá pé normal day nínú tá a bá wọ suit, a wọ jeans. But kọ́tà fẹ́ polówó gbogbo àgbáyé lónìí ni wípé Yorùbá ní àṣà, Yorùbá ní ìṣe, ó ní ibi tá a ti ń bá bọ̀ ká tó débi tá a dé. Ìwọ tó o bá dẹ̀ mọbi tó ti ń bọ̀, o ò lè mọbi tó ń lọ. Nǹkan tá a wá ṣe mí báyìí nìyẹn, kì í ṣe pé ọ̀rọ̀ spiritual gangan. Nǹkan tá a fẹ́ wá display lẹ́ni ni wípé gbogbo nǹkan tí Ọlọ́run fún Yorùbá dáradára ni, ṣùgbọ́n nígbà tó fi ẹ̀sìn yí wa lórí tán, tá a wá kọ̀yìn sí àwọn òṣìkà wá he, wọ́n wá lò ó lòkulò. Tí Yorùbá bá fẹ́ jẹ́ kí ìlú tùbà kó túṣẹ, wá ní ẹ lọ rẹran fúrúmọlẹ̀ yẹ pa wá ní ẹ̀jẹ̀ balẹ̀ kára rọ̀. Àwọn ìyá tá à ń ṣọdún yẹn lénìí, wá ní ẹjẹ́ àtú àwọn ìyá oní Yorùbá ń pè ní ètùtù, torí tí ẹlòmíì tẹ́sí bá wọlé tó wá gbé tani, no, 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 blood of Jesus, oní blood of Jesus, blood of ẹran làwa náà fi ń tu ètùtù tàbí ń tu àwọn ìyá. Tí nǹkan bá dàrú, tá a bá rírú ẹ̀ rí, bó o tẹ̀ lọ́wọ́ àgbò, bó o bá lówó màlúù, tó bá rẹ ẹran kọ̀ọ̀kan tó fi tu àwọn ìyá, tó yọ nǹkan tó wà nú ẹ̀, tó lọ gbé sóríta mẹ́ta, ó tó pé ọ̀sẹ̀ 3, wàá rí padà. Tó bá tù wọ́n, bó bá bínú, tó bá tù wọ́n lẹ́ẹ̀kínní, kò ní tù wọ́n lẹ́ẹ̀kejì, bó tù wọ́n lẹ́ẹ̀kẹta, wọ́n á yọ́nú sí ẹ. Ó ṣe mí láàánú wípé àwa tí Ọlọ́run fún ní ìjìnlẹ̀, àmọ́ ìjìnlẹ̀ tí Ọlọ́run fún wa. Ẹlòmíì bá ń rú ẹbọ, á máa fi pamọ́ fún ọmọ ẹ̀. Ẹlòmíì á máa rúbọ ká yí ọmọ ẹ̀ dá, kò ní fọ̀nà hàn ọmọ ẹ̀, kò ní mọ̀ bàtọ́ lọ́jọ́ máa dé. Nígbà tí ọlọ́jọ́ bá dé, tó bá kúrò láyé, gbogbo nǹkan tó fi bí 80 years fi build, ọmọ ìyá bàjẹ́ láàrin 3 years, torí kò mọ̀ bí bàbá òun ṣe ń ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn òun la fẹ́ kó tó padà. Ẹ̀rí pé nígbà tá a máa gbàdúrà, àyọ ẹ̀sìn méjèèjì tí Ọlọ́run lọ́wọ́ sí, àyọ kúrò, àyọwọ́ Christian kúrò, àyọwọ́ ti Muslim kúrò, a dẹ̀ fi ti alábàáláyé wálé. Bí Ọlọ́run ṣe rán Jésù láti gbé Christianity wá sí ayé, tí Ọlọ́run rán Ànábì Muhammad, bẹ́ẹ̀ ni Ọlọ́run rán Ọ̀rúnmìlà Àgbọnnìrègún. Kò sí ẹni tí Ọlọ́run ò ṣe fún àfẹ́ tó bá ní tòun ò tóun. Àwọn tó wá pera wọn ní ẹ̀sìn ìbílẹ̀, àwọn tó ti wá ń communicate wrongly, wọ́n wá ń pe láàlú ògiri òkò, wọ́n wá ń pè ní ẹbọrọ aburúkú tí ń jẹ látọ̀ pa.
Ta ni olórí gbogbo irúnmọlẹ̀ àgbáyé? Láàlú ògiri òkò ni. Èṣù tàwa bíbá kì í ṣe Satan tó wà ní Báíbù o. Èṣù tiwa yàtọ̀ sí Satan ti Báíbù. Èṣù tilẹ̀ Yorùbá, tí a bá ti tù ú, ó máa ń tù wá lára ni. Tí a bá ti fún ní nǹkan tó ń fẹ́, ó máa ń tù wá lára ni. Kì í ṣe èṣù Satan tó di ejò tó ṣì Ádámù tó ṣì lọ́nà nínú ọgbà Édẹ́nì. Tiwa yàtọ̀, tiwa làwa ń ṣe yìí, ó yàtọ̀ sí ètò ọkọ̀ sí Báíbù. Ẹ rí pé ibi tí a mọ̀ wípé a wà determined lórí kíní ẹ̀ tó a máa ń ṣọdún ẹlẹ́gbára. Á dẹ̀ pé àwọn ọ̀mọ̀wé, àwọn erudite scholar, pé kán ṣàlàyé fún àwọn èèyàn. Lónìí náà, a ti pé àwọn ọ̀mọ̀wé pé kán wá ṣàlàyé. Èmi kan náà ṣàlàyé nínú speech tèmi. Bíbélì sọ wípé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Bákan náà, tẹ́ bá tẹ̀ wá ní nǹkan tá à ń ṣe kò ní meaning. Ó yẹ kẹ́ ti fi ti ara wa ṣe àríkọ́ṣe wípé nǹkan táwọn àwọn people yìí máa ṣe, ó máa ń gbè wọ́n. Last year tá a wá ṣọdún àwọn ìyá bíbà ibẹ̀ ṣe ń wò wá náà nìyẹn. Mi ò tí ì jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà yẹn o. Ẹni tó bá létí kó pé tí mo ti sọ, màá ti repeat ẹ̀. Last year tá a wá síbí, mi ò tẹ̀ tí lérò ẹ̀ lọ́kàn pé mo fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ìṣe ni wọ́n rán mi wá o. Èmi kọ́ mo ránra mi. Ìṣe ni wọ́n rán mi wá o. Èmi kọ́ mo ránra mi o. Àṣẹ dánwò ẹni tó rán mi wá.
Ẹ wá wò lónìí, ibi táwọn ti ń bọ́lọ́run sọ̀rọ̀ kò jù báyìí lọ o. Gbogbo ìlú ò lè parapọ̀ kán bọ́lọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni tó máa bọ́lọ́run sọ̀rọ̀ nínú ṣọ́ọ̀ṣì, inú ṣọ́ọ̀ṣì láti bọ́lọ́run sọ̀rọ̀. Ẹni tó máa bọ́lọ́run sọ̀rọ̀ inú mọ́ọ̀sì láti bọ́lọ́run sọ̀rọ̀. Ẹni tó máa bọ́lọ́run sọ̀rọ̀ nínú ọ̀nà míì, àwùjọ báyìí, festival wọn ti fi appease Ọlọ́run. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ wake up, kẹ́ já. Èmi ti já o. Kò sọ́wọ́ ń dèrè o. Ọmọ tó wà ń dèrè sí táì ló máa ń fi sọ́rùn o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ má lọ ní one way adapter o. Ìwọ tó jẹ́ Kírísítẹ́nì, máa ṣe Kírísítẹ́nì ẹ dáradára, ṣùgbọ́n má múra ẹ nígan ní ti ìbílẹ̀ o. Ìwọ tó jẹ́ Muslim, máa kírun dáradára, má múra ẹ nígan ní ti ìbílẹ̀ o. Ṣé wọ́n pé lẹ́yìn ọdún ìyá tá a ṣe ní last year, ṣé wọ́n pé mo lọ sí Mecca? Odidi one week mo lò ní Mecca o. Nígbà mo ṣe ń lọ sí Mecca, ẹ má sọ pé mo ti di born again o. Mo sọ ní airport káwọn media gbọ́. Ẹ má yí mi lọ́wọ́, ẹ má yí mọ́ mi lọ́wọ́ pé mo ti di born again o. Mo fẹ́ lọ sin Aláwù ní Mecca ni o. Mo fẹ́ lọ gbàdúrà ní Kaaba ní Mecca ni o. Ara àdúrà ẹ náà ló papọ̀ ló yọ Ààrẹ Ọ̀nà Kakanfò at the end of the day.
Òdodo lọ̀rọ̀ ààrẹ wa, fact lọ̀rọ̀ ààrẹ wa, òdodo lọ̀rọ̀ ààrẹ wa, fact lọ̀rọ̀ ààrẹ wa. Ẹni bá fẹ́ kó fi kọ́gbọ́n, ẹ má sọ bájá lóko. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀, ọmọ Oòduà, bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀.
Mo lọ sí Jerusalem, mo dẹ̀ fẹ́ dé odò tán ní ó máa ń ṣèyanu, River Jordan. Màá dẹ̀ fi ẹsẹ̀ kan dé Red Sea, màá ti cross Egypt. Wọ́n ní nǹkan èèyàn di mẹ́ta, kí ló bí ni?
Lẹ́yìn Ọlọ́run àfọlọ́run. Lẹ́yìn Ọlọ́run àfọlọ́run. Yé, àfọlọ́run. Yé, àfọlọ́run. Ọlọ́run sẹ́wọ̀n àfọlọ́run. Dáadáa àfọlọ́run. Yé, ẹ ṣe jẹ́ ká gbà àfọlọ́run.
Sọ yẹn o, gbogbo ẹ̀ náà ló kọ Ọlọ́run lára. Ẹni bá tu ìyá, Ọlọ́run ló tù. Ìránṣẹ́ Elédùmarè ni wọ́n, pàṣọ Elédùmarè ni wọ́n. Àwọn tí ò bá gbọ́rọ̀ sí Ọlọ́run lọ ní ẹnu, Ọlọ́run á ní káwọn ìyá lọ ba ibi iṣẹ́ ẹ̀ jẹ́. Wọ́n lè sá wá sọ́dọ̀ àfa àbí ọ̀dọ̀ pásítọ̀, ọ̀ọ́kọ́ sá lọ sí ọ̀dọ̀ babaláwo tó bọ́fá, ó lè fi ọ̀nà hàn wọ́n. Gbogbo ẹ̀ ni kò sẹ́ni tó mọ ìdí Ọlọ́run, kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Ọlọ́run tó jà rẹ̀ ń gbè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.